أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Adá ọpẹ́ tí ó pọ̀ gan fún Ọlọ́run, atọrọ ìkẹ́ rẹ̀ àti ìgẹ̀ rẹ̀ fún Anabi Muhammad. Kí ìkẹta atọrọ àti ìgẹta atọrọ kó kárí gbogbo àwọn anabi Ọlọ́run, kó pọ̀ kó kárí gbogbo àwọn wàlí Ọlọ́run, kó pọ̀ kó kárí gbogbo àwọn ẹni rere, àwọn afáwa, àwọn òbí wa, kó kárí gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi náà. Akíra wa pé akóǹgbẹ, akíra wa pé akúṣẹ́ ládá, akíra wa pé akú àbálọ Ramadan. Ọlọ́run jẹ́ bá níbi tó lérè. Ọ̀làlá ilaha illallah. Yìí kan túrè nínú iṣẹ́ tí a tún lè máa gbìyànjú. Ẹni tí bá ti ń ṣe tẹ́lẹ̀ kó tẹra mọ́, ẹni tí ó bá tí máa ṣe, abẹ́ ẹni tí sábàbí kan fa kí ó má rọrùn fún láti ṣe, kó lè fọwọ́ wọ́nú, kó lè rántí ibi tóun fẹ́ dé sí tó bá dọjọ́ kan yìí, kó ti torí ẹ̀ ṣe é. Má ti torí èèyàn ṣe ó, ti torí Ọlọ́run ṣe é. Nítorí tó bá ti torí èèyàn ṣe, wọ́n lè má mọ rírì rẹ̀ fún ọ. Èèyàn lè má san padà fún ọ, Ọlọ́run lọ́ba tí í sàn san. Ọba níbi tó lérè tó bá lè gbìyànjú ẹ̀ nínú iṣẹ́ tí yẹn máa ṣe, tí jẹ́ kí yàn rà àlìjánnà rọrùn wọ̀, tí sì máa báyàn palẹ̀ mọ́ níbo nìyàn dé sí lálìjánnà ni. Òun ni sọlátù rahim, kí yàn sokùn ẹbí ẹ̀ papọ̀. Ó ṣòro díẹ̀ fẹ́ni tó bá ní ẹbí tó stubborn, ó le díẹ̀ fẹ́ni tó bá láwọn ẹbí tí wọ́n burú, àmọ́ ìyẹn ó gbìyànjú ẹ̀ náà ní dodo bá ṣe kó mọ̀. Kò sínú àwọn àṣẹ tó kéré nínú Islam. Láti Mẹ́kà ní Ọlọ́run ti ń pàṣẹ. Ní tí yẹn fi máa mọ àwọn àṣẹ tó wúwo tó wúwo tó wúwo nínú ẹ̀sìn, òun ni pé láti pilẹ̀ ṣẹ̀ṣẹ̀ Islam tí Kùránì ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ fún Ànábì, ńlẹ́ tìrí táṣẹ yẹn náà ti bẹ̀rẹ̀. Tẹ́fì mọ̀ kí àṣẹ yìí ò kéré. Ọlọ́run òwúlẹ̀ tiẹ̀ ní sùúrù kó di Madina náà kérò pọ̀ nínú ẹ̀sìn kó tó gbófin eléyìí kalẹ̀. Àti Mẹ́kà ní tí ń fi ń lọ́lẹ̀ ká sokùn ẹbí wa papọ̀. Ńjọ́ táwọn ẹbí tọ́ àwọn tọ́lọ́run ń bá sọ̀rọ̀ yìí Madina ń já ní Mẹ́kà ńjọ́ náà sọ́rí nínú àwọn sàhábà tán kọ́kọ́ gba Ìsìláàmù, ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọn àwọn ẹlẹ́bọ ni wọn. Ọlọ́run sì ń bá wọn sọ̀rọ̀ kán máa sokùn ẹbí papọ̀. Ọlọ́run communicate ọ̀rọ̀ okùn ẹbí, ń bá wọn communicate ẹ̀ níjọ́ tí wọ́n ń bẹ Mẹ́kà, tó jẹ́ pé àwọn ẹbí tí wọ́n tọ́lọ́run sọ̀rọ̀ ń pa àwọn yìí ẹlẹ́bọ ni wọ́n. Kì í tí wàá ṣe ẹlẹ́bọ lásán, ẹlẹ́bọ tó gbógun tì wọ́n tí wọn ò fẹ́ wọ́n rí Ìsìláàmù ṣe. Ọlọ́run tó wá ń sọ̀rọ̀ okùn ẹbí fáwọn sàhábà, fáwọn mùsùlùmí ìjọ náà pé okùn ẹbí yín dọwọ́ yín o, okùn ẹbí yín dọwọ́ yín, kò dọ̀dọ̀ já o. Yẹn ni kí wọ́n bá ti ń fìtínà yín, tó bá ti ń fúnlẹ̀ mọ́ yín, tó má sá fún wọn, má sá fún wọn, ara wọn náà ló ti rí ọ̀nà Ọlọ́run. Kódà bí wọn ṣe mùsùlùmí, kódà bí wọn ò bá mórí, kódà bí wọn ò bá fẹ́ràn rẹ, kódà bá bá ń pẹ̀gàn rẹ, àfi kó bá wọn ṣe, àfi kó wá yọ́nú Ọlọ́run lára wọn nínú iṣẹ́ tí yẹn ṣe tálì jẹ́nà yẹn fi rọrùn ni. Lárúbáwá kan ó wá bá anabi sallallahu alayhi wa sallam, Lárúbáwá oko, ń bi anabi pé nígbà tá anabi ṣẹ̀ṣẹ̀ dé Madina tí ń bẹ ní ilé Abu Ayyub Lansori, anabi gbélé Abu Ayyub Lansori ní gbogbo mọ́mẹ́ǹtì tí wọ́n ń kọ́ mọ́ṣáláṣí anabi lọ́wọ́ Madina. Nígbà àwọn kọ́ mọ́ṣáláṣí tán, wọ́n yọlé anabi náà sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Àmọ́ pending the time tí wọ́n ṣe gbogbo construction yìí lọ́wọ́, ilé Abu Ayyub Lansori la anabi dé sí sallallahu alayhi wa sallam. Àwọn èèyàn wá ń béèrè béèrè, kálukú wá ń béèrè ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn èèyàn ń gba Ìsìláàmù ní Madina. Ẹnìkan wá ń béèrè lọ́wọ́ anabi pé èmi ò fẹ́ ń tọ́pọ̀ o, ẹ kàn fún mi ní ṣókí, kí ni mo lè máa ṣe, kí ni mo lè máa ṣe tí Ìsìláàmù mi ó dẹ̀ dáa, kí ni mo lè dì mọ́wọ́ tí n fi mọ̀ pé màá rójú rí Ọlọ́run, màá dẹ̀ rà lè jẹ́ náà wọ̀. Anabi ní ta'budillaha, kọ́ ọ máa sin lọ́wọ́n ọba, wala tushriku bihi shay'a, kọ́ ọ máa mú orogún mọ́ Ọlọ́run, àti sọ̀yẹn níbẹ̀rẹ̀ Ramadan. Wa tuqimu salata, kọ́ ọ máa kírun déédéé. Wa tuti zakata, kọ́ ọ máa yọ zaka. Wa tasilul arham, kọ́ ọ máa sokùn ẹbí papọ̀. Imam Bukhari àti Muslim ló gba hadithi náà wá. Àwọn tí jẹ́ yìí wọ́n rà lè jẹ́ náà wọ̀ nìyẹn. Ọlọ́run tún sọ nínú sura, nínú Al-Qur'an, àwọn abitọ́lọ́run ti sọ̀rọ̀ ká sokùn ẹbí papọ̀ ọ̀pọ̀ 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 ọ̀pọ̀, kò ṣeé kà tán. Ẹjẹ́ afúnra wa méjì ń bẹ. Ọlọ́run ní wa ati dhal qurba haqqahu wal miskina wa bina sabili wala tubadhir tabdhira. Gbàtọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀tọ́ ààrẹ tó ní ẹ má sìn nǹkan mi lẹ́yìn mi Ọlọ́run, tó tún wá sọ pé àwọn òbí yín méjèèjì dọ́wọ́ yín ní Mẹ́kà ní gbogbo àwọn eléyìí ti sọ kalẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀sìn. Wà ní wa ati dhal qurba haqqahu wal miskina wa bina sabili. Gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ dọ́wọ́ rẹ, wọ́tọ́lọ́ ń bá fún lówó fún wọn. Tí yẹn bá fẹ́ ṣe charity, tó bá fẹ́ náwó, tó fẹ́ ṣe sàárà, ẹbí rẹ ní ti bẹ̀rẹ̀. Ebi ń pa àwọn ẹbí rẹ, ó wá ń ṣe sàárà káàkiri ìgboro. Ati dhal qurba, kọ́kọ́ rántí mọ̀lẹ́bí rẹ ná. Ati dhal qurba, ẹ̀gbọ́n bàbá rẹ, àbúrò bàbá rẹ, ẹ̀gbọ́n ìyá rẹ, àwọn tẹ́bi ń panu mọ̀lẹ́bí rẹ, rántí wọn. Ọlọ́run tún sọ ń bò míì, ó ní wattaqullaha alladhi tasaaluna bihi wal arham, ẹ bẹ̀rù Ọlọ́run ọba tẹ́ ẹ máa fi bẹ̀rẹ̀ ayín jọ́ tẹ́ ẹ bá ń jà, ní pé mo fọlọ́run bẹ̀ ọ́, wal arham, ẹ dẹ̀ bẹ̀rù okùn ẹbí kọ́mọ́ tọwọ́ yín já. Ẹni okùn ẹbí bá tọwọ́ ẹ̀ já, Ànábì ní kò lè ra àlìjánnà wọ̀. La yadkhulul jannata qati'un.
Ẹni ọkùn ẹbí bá tọwọ́ ẹ̀ já, tẹ́bí fọ́ sí méjì, fọ́ sí mẹ́ta látọwọ́ rẹ pẹ̀lú òfófó, pẹ̀lú wa mùnáfìkì, abótiẹ̀ wá bínú yarí jálẹ̀ pé yóò fọ́ náà ni. Ẹni tọwọ́ tẹ́bí bá bàjẹ́ látọwọ́ ẹ̀ kò lè rà àlìjẹ́nà wọ̀. Ànábì sọ categorically ọ̀yanjú. Ìyẹn ni pé bọ́ bá wọ àlìjẹ́nà real estate, tó bá fẹ́ l'access síbẹ̀, tó bá fẹ́ kọ́lé lálìjẹ́nà, tó fẹ́ ralẹ̀ síbẹ̀, ẹbí rẹ dọ̀wọ́ rẹ, máa béèrè wọn, máa pè wọ́n. Lágbájá ńkọ́, ẹ fún mi nọ́mbà rẹ̀, mo fẹ́ pè, mo tún ní kí ọ náà ni, ó tó jọ́ mẹ́ta, mo tún ní kí ọ náà ni. Kódà bọ̀ bá lówó pípé mẹ́sẹ̀gì wọn, ayé ti rọrùn, WhatsApp wọn, ṣe voice note sí wọn kí mo ní fohùn yìí kalẹ̀ náà ní pé ṣé dáadáa lẹ́wà. Tó bá láǹfààní wá wọn lọlé, ẹ máa béèrè ara yín, ẹ náwó fúnra yín, wọn ló bímọ, ẹ fún lówó, wọn ló fẹ́ ṣe ìyàwó, ẹ̀bùn ní nǹkan, wọ́n fẹ́ ṣe ìyàwó fọmọ, ẹ fowó ránṣẹ́ sí i. Ní ti ń jẹ́ pé ń sokùn ẹbí papọ̀ náà nìyẹn. Kódà nígbà míì ó lè mọ require owó, kó jẹ́ ìmọ̀ràn lásán. Ọlọ́mọ yìí fẹ́ ṣe WAEC, ẹ jẹ́ n guide ẹ, ẹ jẹ́ n fún advice, course wo ló fẹ́ ṣe? Ọmọ ẹ̀gbọ́n rẹ, ọmọ àbúrò rẹ, ẹ máa fúnra yín nímọ̀ràn, ẹ máa yá, ẹ máa bára yín sọ tọrọ. Kódà kó ṣe wáàsí fún yàn, ó fi sokùn ẹbí papọ̀ náà ni. Àwọn tẹ́bí rẹ bá wá nífẹ̀ẹ́, àwọn alájọṣe ẹbí rẹ, alájọṣe bàbá rẹ, alájọṣe ìyá rẹ, alájọṣe àwọn ẹ̀gbọ́n bàbá rẹ, àwọn tó ń jọ́njọ́ rẹ, àwọn family member rẹ, kó o tún mọ kó àwọn náà pàápàá. Lágbájá, ẹ̀jẹ̀ ń kí dáadáa, àna ẹ̀gbọ́n mi ni, àna àbúrò mi ni, àna gbogbo àwọn tí àwọn family member rẹ náà tún connect mọ́, kó o ṣe dáadáa sáwọn náà nínú pọ́ńsókun ẹbí papọ̀ lọ́wọ́. Wọn á ní àwọn àfọ̀mímọ́ wa fà mara wọn lọ́wọ́ yìí pé okùn ẹbí, okùn ẹbí ń bo ló parí sí gan-an. Ìyẹn ṣáà tiẹ̀ mọ́ ọmọ ibi tí responsibility dé, pé àwọn wo ni ń jẹ́ bí, àwọn wo ni family member tí Kùránì ń tẹnumọ́ ń dodo gbà pé zewuli kùrùbá, zewuli kùrùbá, àwọn family member rẹ dọwọ́ rẹ, àwọn wo gan ni wọ́n, ń bo ló ti bẹ̀rẹ̀, ń bo ló parí sí. Wọ́n wá ń pín, wọ́n ń pín nọ́mbà mara wọn lọ́wọ́, àwọn afáǹfà mara wọn lọ́wọ́. Èyí tó yanjú jù nú ọ̀rọ̀ òun nìyí tá a rí nínú hadithu Abi Talha, nígbà tí ó wá béèrè lọ́wọ́ ànábì tó fẹ́ ṣe sàárà ilẹ̀ ńláńlá, ọdún oko ńláńlá, ó fẹ́ bùn Ọlọ́run. Allahu Akbar. Àyà sọ̀kalẹ̀ nínú súrátù Al-Baqara tí ń sọ pé lan tanalul birra, ẹ lè rí dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run, hatta tunfiqu mimma tuhibbun, ní tẹ́ bá nífẹ̀ẹ́ sí jù kẹ́ ẹ máa ná nínú ẹ̀ lẹ́ẹ̀fìrí tó tóbi náà gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó sì ní property ńláńlá kan tó tóbi, ọgbà oko tó ní tó tóbi jù náà nìyẹn, lọ́pọ̀sìtì mọ́ṣáláṣí ànábì, wọ́n ń pè ní Bayruha. Ó wá fẹ́ donate ẹ̀ fún Ọlọ́run. Ó wá sọ fún ànábì kí mo fẹ́ gbé kíní ilẹ̀ kí lórí sí. Ànábì ní bákìn bákìn, èyẹ tóbi púpọ̀ o, èyẹ lágbára púpọ̀ o, malun rabihun, owó ńláńlá ló fẹ́ gbé kalẹ̀ yìí, ó ṣe fi ṣe sàárà fún family rẹ̀. Àwọn family member rẹ̀ tara bá ní àwọn ní kí wọ́n kọ́kọ́ tọ́ sí iná kó tó ṣe sàárà fún mùsùlùmí yòókù. Ó wá pín fún Hasan ọmọ Sábìtì àti Ubayyu. Bó Hasan ṣe jẹ́ sí, eré bàbá kẹrin ni wọ́n náà ti pàdé, àbí sọ́ọ̀rì, eré bàbá karùn-ún lòun àtẹni tí ń ṣe sàárà yẹ Abu Talha ti pàdé. Bó ní Abu Ubayy ṣe jẹ́ sí, orí bàbá keje lọ́hùn ni wọ́n ti pàdé, tí ń túmọ̀ sí pé àwọn ẹbí tó máa ń ṣe dáadáa sí, ó dórí bàbá keje, ó dórí bàbá karùn-ún, ó máa kà á lọ bẹ́ẹ̀ ni lópin ìgbà tó bá rí kà. Gbogbo àwọn tó bá ti títàn bá ti fẹsẹ̀ múlẹ̀ pé ẹ relate somehow nínú ẹbí ẹ, mọ̀lẹ́bí bàbá, nínú mọ̀lẹ́bí ìyá, àwọn náà lẹ́bí rẹ, gbogbo wọn lọ gbọ́dọ̀ sókun wọn papọ̀. Iṣẹ́ ńláńlá lókun ẹbí síso, kì í ṣiṣẹ́ kékeré. Láfi ní ó béèrè fún sùúrù, ó sì béèrè fún ìfaradà. Bá Ànábì ṣe dé Madina kété nínú tí ń sọ fáwọn èèyàn, Abdullahi bin Salam, òun ló lóun gbọ́ lẹ́nu ànábì, Yẹhudi ni, ó ní tóun fi mọ̀ ń pa ànábì Ọlọ́run lẹ́nu yìí ni pé ọ̀rọ̀ tóun kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀ tí ń sọ níjọ́ tó dé Madina ni afshu salam, ẹ máa sálámà, ẹ máa tán sálámà ká, a sọ̀rọ̀ ẹ̀ fúnra wa, wàá tó ẹ mọ̀ tán àmà, ẹ máa fáwọn èèyàn ló ń jẹjẹ, a sọ̀rọ̀ ẹ̀ fúnra wa, wàsílù arhama, ẹ máa sokùn ẹbí papọ̀. Òun là ń sọ lẹ́ni. Ànábì ní gbogbo kinní wọ̀nyí lẹ́ẹ̀ máa ṣe tẹ́ fi jẹ́ sí pé tadkhulu jannata rabbikum bisalam, tẹ́ fi rálì janna Ọlọ́run ọba yín wọ̀ pẹ̀lú rọrùn. Imamu Tirmizi ló gba hadisi náà wá. Ẹ jẹ́ á tọ́jú ẹbí, ẹ jẹ́ á tọ́jú ara, ká lè bá ara yìí lálẹ́ janna. Ẹ̀ra lé sáàlì janna, ẹ tọ́jú ẹbí. Ẹ̀ra lé sáàlì janna, ẹ tọ́jú ara. Má ṣe jákùn bí rẹ kó má bàa jẹ̀bi. Má ṣe jákùn bí rẹ kó má bàa jẹ̀bi. Ọlọ́run ló ṣàdéhùn fún gbogbo mùmínì. Ọlọ́run ló ṣàdéhùn fún gbogbo mùmínì. Ọlọ́run ṣàṣe rọrùn fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.